Èmi ọmọ yín tún ti dé o, Ṣèyí Káyọ̀dé lórúkọ mi. Ògbómọ̀ṣọ́ la ti bí mi lọ́mọ. Ògbómọ̀ṣọ́ ajílété ibi wọ́n ti jẹ̀ka kán tó mùkọ yangàn. Yorùbá dùn. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe là fi wá. Òwe Yorùbá kan sọ pé ká lọ kábọ̀ kan ò tó lè. Ojú ọmọdé ò kúrò níbi ó ti yègbé àná. Ah! Òwe yìí jinlẹ̀ púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ni ó sì ní ẹ̀kọ́ nínú. This Yoruba proverb is a profound, poetic and cautionary saying usually spoken by Yoruba elders to warn against carelessness, overconfidence, or ignoring the lessons of the past. Tí àwọn àgbà Yorùbá bá ní ká lọ kábọ̀ kan ò tó lè. This literally translates to mean that a thief will never and can never be satisfied with just one outing. He will want to go over and over again because of his insatiable desires. It simply refers to an excessive, repetitive actions that eventually leads us into trouble. This saying is simply cautioning us not to overdo things. Àwọn àgbà Yorùbá ń gbìyànjú àti sín wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé ká rọra ṣe, ká má tàṣejù bọ ohun yòówù tá à ń ṣe. The second part, ojú ọmọdé ò ní kúrò bí ó ti yègbín àná. Tọmọdé bá jẹun tó dùn, ibi tó ti jẹun gan lójú rẹ̀ wà, yóò fẹ́ mọ́ lọ tí ó máa bọ̀ kó lè tún rí jẹ lẹ́ẹ̀kan sí. It simply means a child's eye does not leave where he ate snails yesterday, especially when the snail is very sweet. That spot, the child will always want to go there over and over again. A child having tasted something sweet will never stop looking at that spot. Even when the snail is no longer there. Nítorí náà, àwọn àgbà Yorùbá wọ́n sọ eléyìí láti sín wa ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé ká rọra ṣe, ká má tàṣejù bọ ohun kówù ohun yòówù tá à ń ṣe. This Yoruba proverb teaches us not to let our insatiable desire for more drive us to reckless, repetitive actions that will ultimately ruin us. Ká lọ kábọ̀ kan ò tó lè, ojú ọmọdé ò ní kúrò níbi ó ti yègbín àná. Yorùbá dùn, gbọ́ngbọ́n kan sí.